Commitment and his qualitative services to humanity and body of knowledge, we hereby present you Prince Babajide Abdulrahim Kosoko for the conferment and enrollment in the doctorate in the honorary doctorate of philosophy in the field of creative and performing School of Humanities and Fellow Achievers International and Humanitarian Award of Recognition. Hall of Fame, as well as conferment of his recipient of the Fellow International Humanitarian Ambassador of Achievers Network, the World Worldwide Council Export. Actively also all the scholars that today, 30th of November 2021. I invite the President of Achievers Network UK to step forward to Mr. President.
Ẹ mo kí gbogbo ẹ̀yin aráalé níbikíbi tẹ́ bá ti ń wò mí nílé lóko àti lẹ́yìn odi. Orúkọ mi ò yí padà o, Ọmọọba Adéṣọlá Kòsọ́kọ́ lórúkọ mi. Ah, inú mi dùn gan-an ni. Doctorate degree màá la pè é, honorary doctorate degree. A dúpẹ́ gan lọ́wọ́ àwọn tí wọ́n plan, tó organize event yìí. Wọ́n rí iṣẹ́ takuntakun tí àwọn bàbá wa ń ṣe ni. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni wọn ò lè rò ó pé, "Ah, ẹ jẹ́ ká fáwọn bàbá yìí ní nǹkan báyìí, wọ́n deserve it. It's well deserving. We appreciate them and our grateful gan, nítorí pé tí wọ́n bá ń pè prince, wọ́n máa fi doctor sí lẹ́yìn. Tí wọ́n bá ń pè Ọ̀túnba, wọ́n máa fi doctor sí lẹ́yìn. So we have Dr. Alhaji Ọ̀túnba Adébáyọ̀ Salami and we have Dr. Prince Babajide Kòsọ́kọ́.
Our president, Achievers UK Network. And most importantly, I will not fail to say that a special salutation to the father of the nation through our mother here present, Mrs. Bola Olusegun Obasanjo. Baba has been a supporter of art for a very long time. I remember a production by Oga Bello Otunba Adebayo Salami. Doctor, sorry sir, Dr. Adebayo Salami. That was in 1995. One of the productions. We were at Otafa. Baba accommodated us. He lectured. We were even using a gun, one wooden gun. We were using a gun and he said, "What did he kill? Look at the gun and said, 'No, whoever is doing this is not doing justice to the Nigerians. And you are not carrying it well.' He took the plastic, the wooden gun, and Baba displayed it, and he stood with us for some hours to ensure that everything was intact. So we will continue to appreciate him. Baba was also the very first in Nigeria to invite us to the villa, and then we played a lot that day. We will continue to remember Baba, and I will solicit that you help me sing for Baba in absentia through. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Tó mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Ẹ rí mi báyìí, mo ti di dókítà o. Ẹ dókítà kí ni ẹ má ní káláìsàn wá sílé mi o.
Kì í ṣe dókítà yẹn o, dókítà lórí iṣẹ́ tí mo yàn láàyò. Inú mi sùn dùn púpọ̀ wípé wọ́n fi doctorate kìíní PhD yìí, wọ́n fi dá mi lọ́lá. Àṣírí náà ò ju wípé gbogbo ohun tí a bá bára wa tá à ń ṣe láyé, ká faba rẹ̀, ká ṣe dáadáa. Ntẹ́mi máa ń sábà sọ ni wípé ẹ̀bùn lásán kò ṣe é. Tó bá kàn lẹ́bùn pé à mo lẹ́bùn orin kíkọ, àbí mo lẹ́bùn kí n máa ṣeré orí ìtàgé, àbí kí n máa ṣeré nínú sinimá, ẹ kò tó. Tó bá ti ní ẹ̀bùn yẹn, o ní láti gbìyànjú kó kọ́ ẹ̀kọ́, kó kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn lẹ́nu iṣẹ́ náà máa kọ́ ro wípé gbogbo nǹkan tó yẹ kó mọ̀ ló mójútó láti mọ̀, ìyẹn ló máa gbé ẹ. Oríṣiríṣi àwọn èèyàn ló lẹ́bùn. Wọn kọ́ máa kọrin láàrin inú ilé wọn, kọ́ máa pa àwọn èèyàn lẹ́rìn inú ilé, ṣùgbọ́n yẹn ò tí ì díṣẹ́ àfi tó bá rẹ́ni tó take care through the rudiment tó jẹ́ kó mọ kùlẹ̀kùlẹ̀ dáadáa, wàá wá pẹ́pẹ́pẹ́ díẹ̀, wàá wá pẹ́jọ àwa pàápàá.
A woman of great influence in the entertainment world and honorable mention across the globe, an inspiration of strength to women. Today, we have the abundance of sumptuousness, introducing to you Patience Annie Okonkwo, a woman of value, commitment, influence, and discipline. Today, we have the abundance of sumptuousness to introduce to you Patience Ozonkwo, who was born in the village of Amabo, Ngwo, in present-day Enugu State of Nigeria, Udi local government, on September 14, 1958, by Chief Vincent Ugu Ono. She is popularly known as Mama G due to her representation and influence in the Nigerian film industry. She is a veteran actor of international reputation, a television personality, fashion designer, and a musician. Although she was widowed earlier, left alone to struggle through hardship to raise four children, she was not
Wọ́n ní tẹ́gùn ẹni bá jóre, orí máa ń yàtọ̀kùn. Nǹkan ìwúrí ńlá ni fún wa, gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèré, kò ń ṣe ní TAMPAN nìkan o, even tó bá jẹ́ ọmọ ANTP, nítorí pé nínú ANTP ní TAMPAN ti wá, àbó bá ń ṣeré tó jẹ́ ọmọ NANTAP, àbó bá jẹ́ AGN, for the mere fact that our people, our fathers, our leaders are recognized, wọ́n rí pé tí wọ́n ń ṣe ó tọ́ láti yẹ wọ́n sí, wọ́n sì yẹ wọ́n sí lónìí. Nǹkan ìwúrí ńlá ni o, nǹkan ìwúrí ńlá ni o. Ká dúpẹ́ nítorí pé oyè tó kára wò ó yìí ń bọ̀ wá kára ẹ̀dẹ táà náà bá ṣe dáadáa báwọn náà ṣe ṣe.
Thank you, thank you, thank you. Want to go on the
Methodist Primary School, Sabo Yaba, Lagos.
Inú mi dùn gan nítorí pé ọ̀gá mi ni Prince Babájídé Kòsọ́kọ́. Ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́, ní mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní 1995, so ọjọ́ ti pẹ́ díẹ̀. So ọ̀gá mi ni, I'm very proud of him. A fẹ́ dàbí àwọn náà nítorí daddy, tẹ́ bá rí wọn, aláàánú èèyàn ni wọ́n. Oríṣiríṣi nǹkan ló wà lára wọn, so daddy deserve oyè nǹkan tí wọ́n jẹ lénìí. So ìdùnnú ńlá ló jẹ́ fún mi.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.